Famous TV, like, comment and share in our YouTube. To subscribe to our channel, click Famous TV.
Mo kí bàbá wa àgbáyé.
Bàbá wa àgbáyé.
Bàbá oníwàásí àgbáyé, mo kí i.
إلهي بمولي الدين مولى العناية.
Tafaddal.
تفضل علينا بالرضا والكرامة. بحرمة عبد القادر الجيلي الذي له رتبة تعلو على كل رتبة.
Bàbá wa Àjàní Bello.
Bàbá Àjàní Bello.
Ká máa gé báwọn. Mo kí bàbá Sàláàtì.
صلاتي وتسليمي.
Bàbá Ṣùgàbá.
وأزكى تحياتي.
Sheikh Abdullatif Ṣùgàbá Ahmed Rifai ndé Sàláàtì.
على المصطفى المختار خير البرية.
Ọmọ ẹni nǹkan, ọmọ ẹni nǹkan, ọmọ ẹni nǹkan tí ò ṣe bá dùgbò bàbá rẹ̀.
الله.
Mo kí yín o, ọjọ́ lọ, ẹ má bínú.
Sàláàtì.
Àbúrò àti kíra wa understanding àtúpàdé.
وتسليمي وأزكى تحياتي.
Gbogbo ẹ̀yin alásàrò tí olóyè rọ̀rùn ń jẹ láàrin múmu rárá.
Alásàrò.
على
Ọlọ́run ló mọ ibi tó ti joyè kò níye. Là ń joyè káàkiri ni.
المصطفى المختار.
Ẹjọ́ ọkùnrin onáwó lónìí, ó mọ owó gbà. Òun gbà fún àwọn ọlọ́ọ̀rẹ́ lónìí tó tọ́wọ́ rẹ bá tẹ̀yẹ̀ ní òde. Ní olóyè rọ̀rùn ìgbà ọ̀fẹ́ filẹ̀ wọ́n ní jàbáàrù la tó bá ké para wọ́n sì bẹ̀rẹ̀ lẹ̀ ní òsì.
على المصطفى المختار خير البرية.
Ẹ̀yin fámìlì wọn, ẹ wò mí, ẹ wò mí, ẹ lè rìgírẹ́tì kíníkan ní kíni ẹ tẹ̀ ti ṣáájú tó ọkùnrin.
Allahu Akbar.
Ah! Bàbá àlíbà tó jòkó yìí, wọ́n jọ bàbá wọn púpọ̀ jù.
Wọ́n jọ bàbá wọn púpọ̀ jù.
Tẹ́sẹ̀ lókè sì wà lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Confirmed. Ìbámu rí bẹ́ẹ̀, gbogbo àwọn ọba máa sáré bọ̀ gàràgàrà.
Ọmọ sáré bọ̀. Ìdí wọn bá ṣe dé náà.
Ah, Ọba Usman Oyètúnjí àbí Ọládélé ìjọba.
Èyí tó jẹ́ Ìjọba.
Ṣe rí ìjọba tẹ́ ń wò, bàbá ọba tó wà láàrin. Asọmọdé lọ́dún kan, ó wá dáṣọ fún gbogbo wa.
Gbogbo wa.
Àwọn àbá àtàlẹ́ ní 200. Ọlọ́ọ̀ni dáṣọ fún wọn. Ọdún tó tẹ̀lé ó kàn di ọba ni.
Allah.
Ẹ gbàgbé bẹ́ẹ̀ bá ní òsáàfà, ó pa ọ̀nà okòdà fún ọ nísìn.
Bẹ́ẹ̀ni. Ní òpẹ́.
Gbé ní òsáàfà.
Nínú sáfà.
سلام
Ọ̀dì sọ́fìrí ká yọ ọ́ bẹ̀rí ni.
Àbí?
على أهل العلوم فإنهم
Bàbá wa ìjọba.
Àwọn ìjọba.
Ẹ ṣeun.
مصابيح علم بل نجوم سمائه.
Ẹ ní parẹ́. Ọba Tajudeen Ọládépàbí Ológùrò tí mo gbà àyàkọ̀, mo kì í.
Tajudeen.
Ọba Anájímọ̀dín ọ̀kẹ́ sẹ́ni bọ́lọ̀ ń ṣàánú wa.
Ọlọ́run ṣàánú wa.
Gbogbo ọba ló di mùsùlùmí tẹ́. Àyè ní mùsùlùmí kó jọba tẹ́lẹ̀, àwọn àfáà ti dẹ́rù bà wọ́n, ẹ má jọba o, olóòṣà ní jọba. Sìgìdì tẹ́lẹ̀ bí ìgbélé nù àfáà kojú tọ́ba lọ.
Ìjọba náà.
سلام
Irọ́ ló ń pa irọ́, èmi ní fọ́sọ̀yà pé kábíyèsí ọlọ́pàá ìṣẹ̀lẹ̀ bọ̀.
Bẹ́ẹ̀ni.
Àjọ kìlù wákàtí márùn-ún.
Bẹ́ẹ̀ni. Ẹ̀rí ọ̀tọ̀.
Mo rí ẹjẹ́ mi làwòrán rẹ̀.
على أهل العلوم فإنهم
Kábíyèsí máa sọ fún ọ ní pé wá ogun tó bá jọ ẹbọ òun ní bá ń ṣe àbí mi ò ṣèlú ọfà. Ẹ má fojú ẹlẹ́bẹ̀ àwọn ọba mọ́, ẹ máa lé àwọn mùsùlùmí kò nídìí ẹ̀. Bẹ́ẹ̀ lẹ́sìn mi bá sì gbà yóò fojú yín mú yín dẹ́rin ẹ̀ nílé pé èyẹ ń wá jímà déédéé bí bá ṣe ẹbọ ìfílẹ̀ pẹ̀lú Ọlọ́run látúnṣàkú àǹfùsàkù ṣùgbọ́n náà ní kẹ́lìkì àmọ̀ ní òdájọ́ ọba ike òdájọ́.
مصابيح علمه.
Kábíyèsí àná àná ẹ wá gbogbo tí eléwu ó pè mí, ṣùgbọ́n náà ní òdájọ́ ẹ tí ó dájọ́ lémi lórí nẹ́kẹ́rì.
Dájọ́. Òde dájọ́.
Ọba filẹ̀kẹ́ ọrùn wọn lẹ́lẹ́bọ ni àáfàá tó sẹ́lẹ̀kẹ́ mọ́ di kọ́.
Sẹ́lẹ̀ kẹ̀mọ́dì.
Sẹ̀bábí agbára ló wà ní òjì ẹ̀mọ̀ ẹ̀yìn mọ̀ kẹ́tẹ́ ló fi gbé sọ́rùn mi tóbi Kùránì bò mọ́lẹ̀ tí sì bá tiẹ̀ lọ tọ́lọ̀ sì ní túláàsì ní kí ló kọ́ lọ́wọ́.
Àbí lágbàdì. Nọ́mbà tí
Sáà lè máa sọ̀rọ̀ lọ.
مصابيح علم
Ọba sọ̀rọ̀ rọ̀dọ́ àmúkí ìjọ rọ̀dọ́
بل نجوم سمائه.
ọ̀rọ̀ sókí tá a máa lọlé torí bàbá ń tíráàbù èmi náà mo tún ní wá sí láwọn àdúgbò kan.
nítorí tá a máa lọlé.
Mo kẹ́yìn ọmọ lóòkú,
Ẹ̀yàn wọn lóòkú.
mo kí mágàjì, mo kí mágàjì à, mo kí khalifa wa, mo kó lóye rọrùn gbogbo yìí mo kí o. Èmi ni wáàsí
Náà
àdúrà tá a jẹ́ ń sin kábíyèsí bàbá wa àgbà àgbáyé sáàdúrà ní kámọ́ra dánwò ni.
táǹsì yìí
Àbí ìjọsìn wa bàbá wa tẹ́rẹ́ mo kí ìjọsìn wa bó ṣe tó yìí tó ní ká dá àdánwò kọjá because ló yẹ kí n sọ bẹ́ẹ̀ lónìí.
bó ṣe tó yìí. Nígbà
Gbogbo ẹ̀dá tó bá ti ń sin náà kò gbọdọ̀ rí nǹkan kan tó le gẹ ẹ̀ wọ́n sì láwọn ń kírun wọ́n sì náà ń gbààwẹ̀ àti ẹ̀ńlọ mọ́ṣáláṣí náà nù rúrùn.
ọ̀tọ̀ọ̀tọ̀ ní
Bàṣà látò lẹ́sìn pọ̀ tó ọmọlẹ́ni mẹ́rin tó kú tó ń là kọ́kọ́ tí ó ṣẹlẹ̀ sí ṣé kéèyàn orí àdánwò làpẹrẹ pọ́nà ń bínú sí yẹn.
لا تيأسن
Ọ̀rọ̀ sókí.
إذا الزمان نباك.
Olóyè rọrùn
olóyè ọ̀rọ̀.
وإذا نبا فالله قد يكفيك.
ẹ̀yin agbára yín
وإذا نبا فالله قد يكفيك. خير الزمان فلا يجيء بسرعة، والبيت سوف يصير يوما ديكا.
ẹ̀yà lákìnní.
لا تيأسن
Olùwọ́ tó ń bẹ lójú agbo yìí
Wọ́n tó ń bẹ lójú àgbò yìí.
má retí pọ̀ lè ní tán.
Náà rí tiẹ̀
Wọ́n tó bá fẹ́ ní tán gan ọ̀fẹ́ dọ́lọ́nà.
fẹ́ dọ́lọ́run.
إذا الزمان نباك.
Bàbá yìí máa mo ní tèmi tí mo wọ sọlé kálukú ní tiẹ̀.
Bàbá yìí náà nígbà kó náà ní tiẹ̀.
Ẹnu mi ò gbá pọ́nà kẹ́mi tán ìdùnnú ló pọ̀ jù bànújẹ́ ló lè jẹ́ mọ̀.
Allah
لا تيأسن
Kí lọ́ọ́ fi kún?
kí lọ́wọ́ fi kún
إذا الزمان نباك.
alùpùpù ibi tiẹ̀ jọ
Tọ́lọ́ bẹ́ẹ̀ fi tiẹ̀ jọ tó àwọn pé gbogbo nǹkan ẹ fẹ́ kó kọ̀m̀plìtì wọn ò bí ń tọ̀ dà.
òbí ń tọ́ da
Èyàn lè lásán látù níbí kó lẹ́gbẹ̀ẹ́ la ẹ má bu ń síká ìyàwó ògbélé rẹ ará ànábì Ọlọ́run tí ò tẹ̀ níyàwó àtọmọ.
ó lẹ́gbẹ̀ẹ́ ẹ má bu. Allahu Akbar. Ìdí ànábì Ọlọ́run.
Sẹ́ni ẹ̀kọ́ wá ní ẹni
Allah.
tí wọ́n náà bá lè fa tẹ̀sùbá rẹ tó fi ń sun ayé nìkan ọ̀ní lálìkìyàmọ̀ nù.
Allah.
Tẹ̀sùbá rẹ tó ń fa ọ̀fẹ́ fi lówó ọ̀fẹ́ kọ́ lẹ́fẹ́ ra mọ́tò ọ̀ní lálìkìyàmọ̀ mọ́.
Ọ̀rọ̀ ìfi lówó ọ̀ní lálùkẹ́ àmọ́
Ọlọ́run mo ti san gbèsè rẹ fún ọ láyé tán mọ́ retí àlìkìyàmọ̀ mọ́.
wọ́n lè tí alùkẹ́ àmọ́ mọ́.
لا تقنطن إذا الزمان نباك.
Bàbá wa Àjàní bá ń lò àwọn tá a jẹ́ preachers gan tá a láǹ jí sẹ́fọ́nà à ń pariwo káàkiri à ń ṣají rere sábàlá wọn máa já wa jẹ ni.
Pariwo káàkiri. Allah.
Àwọn tó ju àlọ́ sọ́lọ̀ wọn ò já wọn jẹ.
Tọ́lọ́run ò já wọn jẹ́.
Sókí because àwọn yẹn ti ń discourage ara wọn nísìn. Ẹ̀dákun àṣẹ wo lẹ́ ń lọ àwọn tá a lọ gan láti kọ́lé lórí méje ẹ̀ tí ń lọ gan ní òróró ra lẹ̀ báwọn tí wọ́n bá tiẹ̀ jẹ́ wọ́n sọ ọ́ lórí ibú nù.
Wọ́n jẹ́ bàjẹ́ jẹ́. Bẹ́ẹ̀ni, wọ́n kò bọ̀ ọ̀nà.
لا تقنطن إذا الزمان نباك.
Bàbá náà yìí bí nihayatul awliya bidayatul anbiya.
الله.
Ibi tí àwọn òní Ọlọ́run rìn dé tó ti rẹ̀ wọ́n làwọn ànábì Ọlọ́run ti kàgbákò lẹ́tì bẹ̀rẹ̀ ìrìn àjò jẹ síbẹ̀ wọ́n rí tiẹ̀.
Ó ti rẹ̀ wọ́n. Kò tí bẹ́ẹ̀ wọ́n rí tí wọ́n.
وإذا نبا فالله قد يكفيك.
Ẹ má jẹ́ ǹjẹ́ yẹn ní kíni.
Kí ni?
Ibn Taymiyyah bó ṣe ké tó ẹbí rẹ̀ ní kíni ó kọ ìyàwó ẹ̀ kò níyàwó kò bímọ.
Ó ṣe kéwú tó. Allahu Akbar.
Sóbì wọn láyé tó bá ní.
Tóbi wọn tó bá ní.
Óbì wọn láyé á fún Ọlọ́run lò fún.
Allahu Akbar.
Lóbi tó lórí ibú kójọ tí ò níye ẹni Ọlọ́run sì wá kò rí.
Tí ò ní ẹni Ọlọ́run wá èrè ẹni fún ọ ní.
Ọlọ́run lè ní fún ọ ni. Tẹ́ ẹ̀ bá tún wá gbà ẹni kíni Òṣogbo làwa ìlú àwọn àfáà. Ẹni kí tún ni.
Kí tún ni?
Bíyàwó ànábì ṣe pọ̀ tó wù.
Ó ṣe pọ̀ tó.
Wọ́n ètò ṣe pé Khadija àti Maria nìkan ló rọmọ bí. Àìṣà tó fẹ́ ní tí a lẹ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Tó pé àbí.
Bẹ́ẹ̀ni.
Ní tí a rọ̀bà ọ̀sàrà wàláì kò lóyún rí.
Allahu Akbar.
Táàkò ti sẹ́yún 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 ni kò sọ̀rọ̀ ọmọ bíbá ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì tó nawọ́ tó mi dà tó sáwọ́ báyìí tí igi dá lóhùn àsọlẹ̀ sùn lómi tí ò ní róyún ṣe.
Tòmídà. Ó sẹ́wọ́ gíga lóhùn. La ilaha illallah.
Tí ìnzáàlú sì ṣẹlẹ̀ tí nǹkan dà tí nǹkan dà tó ní kò ń lọ wẹ̀ nǹkan dà ọlọ́ọ̀ni máa dà ní kò ní dọ́mọ́.
Tí nǹkan dà, tí nǹkan dà. Bẹ́ẹ̀ni. Máa dà ní kò ní dọ́mọ́.
لا تقنطن إذا الزمان نباك.
So kí Olúwa tó wà ń bí bí ìgbà bá yarí mọ́ ọ lọ́wọ́ tó rí bọ́ ti fẹ́ rí mọ́jà kan máa bá yí lọ.
Ìwọ́n tó ń bẹ níbí tó yarí mọ́ ọ lọ́wọ́. Wọ́n jà kàn.
Ìwọ lọ lọ sí hospital ọsì débi kan nọ́mbà 50 lọ mú àwọn 49 tó kàn kó tó kàn àwọn tẹ́jọ kànáwó kílò tó mọ́nù àwọn tẹ́jọ sùn tí nǹkan jọ ṣe nù ẹjọ́ máa rí lọ ẹ máa ràgbàdo jẹ ẹ máa rẹ́rìn lọ ntọ́ bá sì wọ nìkan lórí ibú ọwọ́ yẹn tó ṣe.
Bẹ́ẹ̀ni. Nǹkan jọ sí.
Gbogbo agbádùn kárí làwọn ológun ta tìkẹ́tìkẹ́ ni ńkọ́ ní máa la ṣẹ̀bá àlàáfíà ló sọ adé sọ wọn
Náà ń tà. Náà kọ́lé máa lá. Àbí?
ń ló sọ àdódò alágbò a sì dé hospital mọ́tò lé ní 1,000 sí ògbọ́n náà gbá bọ́ọ̀lù ni kálukuru rẹ wá ní.
Ọ̀dọ̀ aláàbò. Àbí? Bẹ́ẹ̀ni. Wọ́n wá ṣeré.
وإذا نبا فالله قد يكفيك.
Kódà oníṣẹ́ hospital àti ẹ̀bẹ̀rẹ̀ ṣe wá kíyàn mọ́ ẹlẹ́rẹ́ akọ̀jálẹ̀gbẹ̀ ara wa ní kálukuru rẹ wá nù.
Béèrè.
Bọ́ọ̀sì délé àfa àti ẹ̀tọ́ lọ látàárọ̀ dìrọ̀lẹ́ tí wọ́n ti pè é wọlé ẹ̀ tí làmọ́nì lé káàkiri ibi tí ẹ bára yín nù ẹ kíra yín ẹ máa lọ kò lófòfó nú kálukú ní tó lè bá ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ìrọ̀lẹ́. Ibi ẹ bára yìí. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
وإذا نبا فالله قد يكفيك. وإذا نبا فالله قد يكفيك.
Ẹ mọ̀ ẹ́.
إذا نبا فالله قد يكفيك.
Bàbá wa àgbà Àjàní Bello tí ìgbà bá yarí mọ́ ọ lọ́wọ́ ọ̀la
Tó yarí mọ́ lọ́wọ́.
قد يكفيك.
okòdìyà àmọ́ náà ti tó ọ o.
Ọlọ́run ti tọ́ Ọlọ́run ti
Ìwọ tọ́lọ̀ ń bá tó bí òyìn ọ̀la Allahu Akbar.
الله أكبر.
Bàbá wa àgbà ẹnìkan jẹ́ ń bẹ àwọn èèyàn kò sí tí mo lè bí yan wèrè. Ó láì mọjọ́ tí ní bá ń bàjẹ́. Mo nígbà tí ìsèmi nìkan náà mi bàjẹ́ jọ náà.
Àbí?
À ń kó ní
Àǹkó ní, àǹkó ní.
ẹni tó wá bí mi ìbànújẹ́ ló lè náà wá.
Ìbànújẹ́ ló lè wá.
Tó bá ti fi tiẹ̀ hàn báyìí yóò máa pòṣe pé Ọlọ́run mú ọ. Ìwọ dé mọ́ra yóò padà sọ tiẹ̀ fún ọ.
Yóò padà sọ tiẹ̀ fún ọ.
خير الزمان فلا يجيء بسرعة.
Ṣé ẹ lè ṣe tí mo wí?
Abqakumullah.
Ẹ lè rọ́jú bọ́lọ̀ ń ṣe. Ẹ̀pọ̀ tó kòbò ń wọ ẹni tí ó kéyìn.
Ẹ pọ̀. Èyí sì wọ nìkan. Èyí sì wọ nìkan.
Ìwọ náà rówó jẹun ṣé tó fẹ́ ṣe èrè sínú ẹnìkan wá lówó lọ kò lẹ́nu tí ó fi jẹun.
Ọ̀rọ̀ oúnjẹ. Nítorí yàrá èrè ẹnu tí ó fi jẹun.
Kódà olóúnjẹ ńlé wọ́n nà lámàlà ó tún padà.
Ó tún padà.
Mú kanu méjèèjì ní kọ́ lówó lọ́kọ́ sáré àti kọ́ mọ́ lówó tó pọ̀ kọ́ sì gbádùn.
وإذا نبا فالله قد يكفيك.
Bàbá Khalifa nílùú Ọ̀fà mo kí yín.
وإذا نبا
Bàbá olóṣogbo mo kí àní bàbá lọ́sùn. Tó ọ̀rọ̀ kọ́ ní 20 billion kó máa gba abẹ́rẹ́ wákàtí. Àti kó máa jẹ bóyá àtomi kọ́ lálàáfíà mú kan.
Kọ́ lálàáfíà mú kan. Mú kan.
إذا نبا فالله قد يكفيك.
Sẹ́yìn náà ti rí tẹ́ mú nísìn. Ẹ máa gbé àwọn kan wà wọ́n gbádùn wọ́n sí èsì bá rí.
Wọ́n sì bá rí.
Ẹ̀yin mẹ́rin ẹlòmíín bẹ tó bá ilé ẹ̀yìn agbóko lọ́tọ̀ ó lọ da ògùn jẹ́ ní tó bá ilé wákàtí tí olóògùn yóò kú jọ náà.
Èèyàn tọ̀ ó lọ dá nǹkan jẹ́. Yóò kú jọ náà. Ẹni tí ń tún agbádá sí, agbádá kọ́ ní tún sí.
Ẹlòmíín ti ń tún agbára tí agbára kí tó ṣe àpòtọ̀ ní tó ṣe òun àti ẹ̀gbin ní ẹjọ́ rìn bí ó ṣe rìn sí òbí kú nù.
Àpòtọ́ ni. Allahu Akbar.
إذا نبا الحمد لله.
Ọlọ́run mo dúpẹ́ tèmi o.
Alhamdulillah.
فالله قد يكفيك.
Ọlọ́run èmi dúpẹ́ tèmi o.
Mo dúpẹ́ tèmi Ọlọ́run.
وإذا نبا فالله قد يكفيك.
Ìparí
Níparí,
خير الزمان
ìgbà tí ó bá dáa
فلا يجيء بسرعة.
ìgbà tí ó bá dáa,
kì í wá kíákíá o.
ìwà kíákíá,
N tí ó bá dóyàn nú yóò mú ẹkún lọ́dí ẹ o.
yóò mẹ́kún lọ́wọ́,
Kò rọrùn o.
ìrọ̀rùn,
Kódà lára tí ẹni ká béèrè bí nǹkan bá dán fọfọdún 10 tó rí ẹkún oníkọ́lọ̀ ń jẹ ọjẹ́ kínkín ń pa sórí nu ẹ̀ẹ̀kan tí ó bá gbà yóò gbà yẹnyẹn ni.
lára tó tọ̀rọ̀ rẹ̀ kún, tó jẹ́ ọjà kínkín ọ̀. Allahu Akbar.
خير الزمان فلا يجيء بسرعة.
Ee
والبعيد سوف يصير يوما ديكا.
bàbá ìdáǹsí béèrè mi
Ìdáhùn sí béèrè.
Ànábì Ádámà
عليه الصلاة والسلام.
khalaqa Allahu ta'ala biyadihi sọ́nà ẹ̀kọ́ ni wa nafakha fihi min ruhihi wa askanahu jannatahu àbí
Ọkọ̀ mọ́lọ̀.
حياكم الله.
Ọlọ́run dá Ádámà fún rẹ̀ ó fẹ́ ẹ̀mí síra ó fi sáà jẹ́nà rẹ̀.
Ó dáadáa mọ̀ fún ara rẹ̀. Ó fẹ́ mi sí lára. Ó fi sálì jánà rẹ̀.
Ọlọ́run wa ní jẹ́ ń dán òwò kọ́ lè mọ̀ ibi ilé tó ti rí kẹ́yìn ó tún lé ọ jáde ńbẹ̀ máa wò ó lọ́ọ̀ kọ́kọ́ má lè wọ ọbẹ̀ mọ́.
Jẹ́ ó tún lé ọbóde ń bẹ̀. Kọ́mọ́ lè wọ̀bẹ̀ máa.
Ẹ náà wo nù àwọn olóṣèlú nù tí wọ́n padà wú ọlá wọn lọ́wọ́ lọ́wọ́.
Àwọn wo nu? Àwọn olóṣèlú nù. Allahu Akbar.
Ilé tí wọ́n ti bẹ́rí fún ọ rí wọ́n kọjá bẹ́ẹ̀ tí ò gbọdọ̀ tẹ̀sílò wọ́n ní kílẹ̀ tó ń wá ẹ ti parí ayé yìí tó bá pẹ́ jù wọ́n gbèrò torí wọ́n ń tẹ̀dí ni.
Wọ́n ti bẹ́rí. Kílẹ̀ tún wá.
Ó kéré nú olóṣèlú tí máa ń kó ìjọba tí ó kú sílùú tó ti ṣèjọba wọ́n sá lọ lú mi nítorí ó kò wọ́n ìpa níbẹ̀.
Wọ́n sá òkú náà ipá níbẹ̀.
Tí bá ń ṣèjọba níbí Ọ̀yọ́ ẹgbẹ́ mi ní bàbá o ọlá kí mo wà lọ́sùn kọ́mọ́dà mí ní ẹnìkan nítorí wà lẹ̀ nísìnyí rògbòdìyàn ń bẹ nítorí ọba sì lè parí mọ̀ bá dákun.
Lọ́sùn. Wọ́n bá kún, wọ́n bá kún, wọ́n bá kún.
Rògbòdìyàn ń bẹ o. Àbí wọn ṣèjọba ń Kwara tí wọn bá kú òǹkò ǹjẹ́ rí Ìlọrin rí àbí lọ́fà bí Ìbàdàn bí Àbújá bí Èkó ni ó sá lọ torí ìlú tó ti lọ yìí ni ó ti dàbùkù yóò wá lọ bí tí wọ́n ti mọ̀ mọ́ goslow wà padà mọ́ náà yóò wá di common èèyàn èèyàn lásán.
Ibi tí wọ́n ti màmá. Èèyàn lásán. Èèyàn lásán.
Kí lẹ̀ ń já sí níbi ipò wọn wọ́n tó padà wọlá wọn lọ́wọ́ lọ́wọ́. Ẹ wòye ìjọba àná tí wọ́n wà nù yàrá ní sí wọn ò kú Ọlọ́run gbá wọn wí kú lẹ́nu rẹ ni.
Òkú. Bẹ́ẹ̀ ni.
Tẹ bá ti rí níbi tẹ bá kọ sínú newspaper òbítọ́ rẹ̀ lẹ́kọ̀ọ́ o toró ti kú ayé kánú ká lam yẹ kú nù.
Allahu Akbar. Allah.
Wọ́n mọ̀ bẹ́ẹ̀ bí ẹni pé wọn ò sí mọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Máa bọ̀
والبيد سوف
ẹni tó tún rí àdánwò lẹ́yìn rẹ̀ Anabi Ibrahim lẹ́yìn anabi Adama òun rí àdánwò bilharik ọlọ́ọ̀ni kọ́ ṣe sinmi tó tún sọ ọ́ sínú náà
Ó tún rádánwò. Ànábì Ibrahim. Ní Ànábì Ádámà. Ń sọ sínú náà.
kò sí bá sínú wo fa tẹ̀sùbá tó àánì kíní kan tó náà fi jó ala ẹni bíi kíni bíi ká láti ní tó jẹ́ ká nípò ìyàwó máa jóyàn lá nínú ilé
Tọ́nà fi jọ alára. Bí kíni?
Èmi ò lè dáná o.
Olùdáná.
Ọ sì mọ ní kádàrá, ọ ti ra fùfú pamọ́ sẹ́sẹ̀ bẹ́ẹ̀dì, ọ wọ́ ọmọ ọbẹ̀ bọ́ ọ pariwo wọn fi ọ̀sẹ̀ sínú iná tí ó bá jó wọn ọ̀tọ̀ọ̀tọ̀ iná tí ń ju wa ẹni tí yóò bá jó bí kò náwó.
والبيد سوف يصير يوما ديكا.
Bàbá ìmọ̀ ṣòwò náà ń pa tá rẹ́rìn iná tí ń jẹ́ lómi nìyàwó ẹ̀ á lè rẹ́ lọ́pàá dálẹ̀ mẹ́rin.
Dálẹ̀ mẹ́rin.
Tó bá dé lọ yóò sì gbà á. Ọmọ ẹlòmíì nínú tí ń jó yóò tilẹ̀kùn mọ́ ni sẹ́ẹ̀fẹ̀ fọ́jú mọ́ ẹ lórí wọ́n lé ta lónìí bá mi kó wo yín wá. Ẹ wá sẹni tí ò máa làágùn lábẹ́ aṣọ iná tí ń jó ọ̀tọ̀ọ̀tọ̀ ni Máa yá wọn ẹ̀ ti fáìn tó ọkọ níná tí ń jẹ́ lómi.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọkọ̀ nínú ẹlòmíì. Ọkọ̀ nínú tí ń jẹ́ ẹlòmíì.
Ó sì ayé wa ó fẹ́ mùsíbà bọ́ọ̀sì kí ọkàn kiri bọ́ọ̀ ní lórí mẹ́wàá ń tá yàn mọ́ ọ̀run wọ́n máa yàn ọ́ jẹ lọ ní àgbà kádàrá òjòkó jẹ́.
Bẹ́ẹ̀ni. Kádàrá òjòkó jẹ́.
خير الزمان فلا يجيء بسرعة والبيد سوف يصير يوما ديكا.
Ẹ dábì lónìí.
Àbùkọ́ ọkùnrin ọ̀lọ́.
Ànábì Nuhu ó tún dé.
Ó tún dé ní tiẹ̀.
Bla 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 bla. Ọlọ́run jẹ́ nfinná jó wọn náà wò.
Ìrìnàjò ọ̀nà wò.
Ọmọ rẹ ni kò kọ tiẹ̀.
Ọmọ rẹ ni kókọ tiẹ̀. Ọmọ rẹ.
Ẹ kọjú sí mi kẹ́gbọ́ dáadáa.
Ọkọ̀ ọkùnrin.
Mo lówó lọ́wọ́ kò ní kápọ̀ ọmọ. Onídàájú ẹ gbọ́kọ̀ ẹ̀ kalẹ̀ mo fẹ́ gbé tèmi mo ti bọ́ sà. Ọbí tó ju ọ lọ.
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀ faramọ́ ayélujára ní wàá pa ọ́. Wọ́n tọ́ ọmọ rẹ ló ní apá ọ́.
Ó sọ fún un.
Ọmọ rẹ ó di bandit tó di ọgbẹ́.
Ó di ọgbẹ́.
Adédájì mi lówó náà chájì 50 million kájọ pín in.
Kájọ pín.
Gbogbo ẹgbẹ́ ìsunkún kápẹ́ Fúlàní Fúlàní. Tògbómọ̀ṣọ́ ọjọ́ ní ṣé Fúlàní nù?
Ṣé Fúlàní náà?
Ṣé Fúlàní nù? Àbúrò tó ní kó pa ẹ̀gbọ́n òun.
Ó ní ká pa ẹ̀gbọ́n.
Gbogbo tí a mú lọ́wọ́ ní ìsìn mélòó lè wú gbòòrò tẹ rí inú wọn. Ẹ jẹ́ sí ni bókíbókíbókí ó lè ń bẹ láàrin wa náà.
Ó lè bẹ láàrin wa náà.
Irú rò mòrùn. Àbúrò sẹ́.
Àbúrò.
Tẹ́gbọ̀n wá dé òtẹ́ ilẹ̀. Ó sì ní kó gba 5 million lọ́wọ́ ẹ̀gbọ́n òun.
Lọ́wọ́ ẹ̀gbọ́n òun.
Àwọn lọ sọ 5 million yẹn jẹ́. Mo rò pé ńgbà tí a lọ sanwó ẹnìkan wá mọ̀ ọ́. Ó sì ní kó pa.
Ó ní ká pa á.
Wọ́n pa ẹni tó gbé owó wá. Jàmọ́ ẹ̀ ní náà ẹ̀ dá àmọ́ ni.
Náà.
Ànábì Ismail tún dé.
Ó dé.
Ọlọ́run dán ọ̀ náà wò.
Ó dán ọ náà wò.
Bàbá rẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ du lọ́rùn wò. Káàmọ̀ bóyá yóò kọ tiẹ̀ bí yóò kọ tiẹ̀.
Ó ní kọ́ tiẹ̀.
Kò sẹ́ni tí ò ní kan tiẹ̀.
Kò sẹ́ni tí ò ní kan tiẹ̀.
Ànábì Yàyà Wọ́n pa ni.
Ànábì Yàyà. Wọ́n pa ni.
Ànábì Zakariya wọ́n pa ni.
Wọ́n pa ni.
Sáwọn tó ń da akọ̀ ẹ̀ ṣáájú àwọn ògbà àwọn ògbà tẹ̀sùbá àbí ọmọ ẹsẹ̀gbẹ́ wa. Wọ́n sì wá kúrú kú gbóná bá.
وإذا الشدائد أقبلت بجيوشها.
Ànábì Muhammad wá dé.
صلى الله عليه وسلم.
Ó dé Jesus ànábì Isa ẹni kiri.
نعم.
Jesus Christ. Ẹni mi mo sọ àgbàlagbà bá sì náà jòkó èkúrọ́ lójú ẹ tí ó já o. Kò bímọ, kò níyàwó, kò kọ́lé, Kódà kò lásán méjì rí tóbi lọ.
Èè bímọ. Èè níyàwó. Èè kọ́lé. Allahu Akbar.
Orí àtàsí ni máa sùn.
Olùdí ànábì Ọlọ́run.
Wọ́n wá fa tẹ̀síwọ́ Ọlọ́run owó kọ́lé tó tánàbì yìí sá.
Tọ́tánàbì Ìsá.
Ẹ jẹ́ sinmi wóróworó. Ọlọ́run kì í fún èèyàn láti jẹ́ náà kó má fàyè dààmú ẹ̀ díẹ̀. Ẹ mọ tá a fẹ́ jọ ni, ẹ mọ tójú wọn rí ni. Tọ́lọ̀ bá kí ọ tán jẹ́ láyé kò ní kí Ọlọ́run.
Èè ní kí Ọlọ́run.
Àbí kó fi díẹ̀ pamọ́, á ti náà fi dúnìyà hasana yóò fún ọ láyé díẹ̀ ni wọ́n fi lè akhirati Àmọ́ kẹ́mi yẹ́nyẹ́ láyé má lè ti tọ̀rọ̀ mọ́.
حسنة.
Wọ́n lè tọ̀ wọ́n.
والدهر من بعد المسرة أوجعك.
Orí ara mi mo ti gbé wá sí ọ̀tá kò mí, mo ní tí mo wà lókè ìbàdí mọ́lẹ̀.
Ẹ lè mọ̀ ni ẹ nítorí kíni?
Torí kíni?
Èmi ti rí pé ìdùnnú Ọlọ́ọ̀ni, ìbànújẹ́ Ọlọ́ọ̀ni.
Allahu Akbar.
لا ترجو شيئا من أخ أو صاحب.
Kò jù bá ń lọ.
Ejù bá ń lọ.
أرأيت ظلك في الظلام مشى معك.
Bàbá, mo lọ ṣe check up níjọ́ ni. Ìgbà tí mi dí Ọ̀fà.
Bẹ́ẹ̀ni.
Lóye ti gbàdú.
Ti gbàlú.
Ẹ kò lè rìn mọ́. Wọ́n fà gòkè ní o. Wọ́n ṣe kíní ní o.
Wọ́n ti gbé kó Nàìjíríà o.
Ó ti lọ. Ẹni tí ó pè mí rí sẹ́pàrọ̀ ayé fẹ́ràn fọ́fọ́. Akérèmọ́kọ́mọ́lá ìlú wo lẹ́wọ̀ àbáni àtọ̀ àtọ̀ jáde. Sàlámù aléèkọ̀ wọ́n fẹ́ wádìí. Ẹ ọmọ tí mo wá ṣe fún ẹ. Èmi náà wàá dé nílùú wọn ayé gíláàsì lẹ̀. Wọ́n á kí ogun yẹn. Ẹkúlẹ̀ ẹlẹ́ mo kọ́ kó bẹ́ẹ̀. Báríkà ẹlẹ́ à.
Bárúkà. Ẹ̀lẹ́.
Wọ́n ní sèbẹ́ ló gí lápá ni. Mo wá mú máìkì tọ́lọ́ sì ti bá wà ní media power ká lè sọ̀rọ̀.
Ká lè sọ̀rọ̀.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ nídìí káwọlé.
Pẹ̀lú káwọ́lé.
Mo ní wọ́n náà rí mi lọ sípítà tí wọ́n kọ́ fẹ́ wúrẹ́ ni.
Àbí?
Tani tómi lè wọ́n di president tó rẹ̀ tí wọ́n lọ sípítà báyìí wọ́n gbé lọ iye ọdún báyìí ó lò kó tó dé tó sì ló pé lóòótọ́.
Òpin lóòótọ́.
Tá a gbọ́ pọ̀ rẹ̀ Ànábì Muhammad tí wọ́n rọ̀ lẹ́gbẹ̀ẹ́ kírun kí làwọn wá jẹ́ ẹ má jáyé gbọ́ pé nǹkan ṣe mí wàhálà tí ó fa ọ́ lọ sí ọ.
Sallallahu alaihi wasallam. Ọlọ́sí ọ́. Àbí?
Ẹ gbọ́n tí mo wí.